Bí òní ti jẹ́ ọjọ́ àjíǹde, nínú àdúrà ìṣẹ́jú kan yìí, mo gbàládùá agbára àjíǹde àti ìyè, ó yá kó gbé ayé rẹ dìde. Agbára tó gbé Jésù jáde kúrò ní sá òkú kó gbé ayé dìde. Gbogbo ire rẹ, ẹ̀tọ́ rẹ, ìpín rẹ tó ń bẹ nínú ibojì, lórúkọ Jésù, agbára àjíǹde kó gbé wọn jáde. Mo gbàdúrà nínú àhámọ́ tó wà kó jáde, nínú ìgbèkùn tó wà kó jáde. Mo gbàdúrà àwọn tó dìmọ̀ pọ̀ lórí ẹ lórúkọ ìmọ̀ kó dasán. Wọ́n rò pé ò ní ṣe rere mọ́, ó yẹ lọ ṣe rere. Wọ́n rò pé ò ní rọ́wọ́ mú, lọ rọ́wọ́ mú. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun tí Kristi gbà ní Calvary kó jẹ́ tiẹ̀, ìdáǹdè kó jẹ́ tiẹ̀, ìwòsàn kó jẹ́ tiẹ̀, ayọ̀ kó jẹ́ tiẹ̀. Mo gbà ládùúrà lórúkọ Jésù, ohun ẹ̀rí rere tó fi sọpẹ́ nínú àjíǹde kó tẹ̀ ọ́ lọ́wọ́, lórúkọ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ìbùkún àjíǹde kó jẹ́ tiẹ̀, ọrọ̀ àjíǹde kó jẹ́ tiẹ̀, ìrànlọ́wọ́ kó jẹ́ tiẹ̀. Mo gbàdúrà lórúkọ, lọ ṣe rere, bẹ́ẹ̀ ni kó ṣe rí lórúkọ Jésù Olúwa wa.